Irú àwọn statement tó make, Ọba Elégùṣì, statement tó lè balẹ̀ Yorùbá jẹ́ ni, torí ọmọ Yorùbá ní Sunday Igboho tó fọgbọ́n sòkò sí. Ó yí àwa oní tí Yorùbá bá ń lọ, Èkó ò ní lọ. Èkó tí ò ní lọ ẹ̀ làwọn Ìgbò fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ yẹn. Tó o bá jọmọ Èkó yẹn, ò indicate wípé èèyàn kan ló ní Èkó. Yorùbá ló ní Èkó, kò belong to ọmọ Ìgbò.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Àmọ́ ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ ni pé ọmọ Ìgbò ò gbọ́dọ̀ gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Ìdí ẹ̀bẹ̀ mi nìyẹn. Ẹ̀bẹ̀ tí mo dẹ̀ ń bẹ̀ yín yìí, ó jọ máa wúlò fún gbogbo wa lọ́jọ́ iwájú ni. Àwọn ọmọ Ìgbò ti lérí, wọ́n ti léka. Mo ti ṣe show kan nítorí ọ̀rọ̀ yìí náà, wọ́n ti block page Facebook mi. Àmọ́ ẹ̀yin tẹ́ bá wo kíní lórí YouTube, ẹ bá mi share kó kan gbogbo ọmọ Yorùbá lọ́wọ́. Bàbá mi Elégùṣì, ìdí tí mi fi lè sọ̀rọ̀ sí ẹ ni pé mo mọ nǹkan tó ń pè ní ọba. Mo mọ iye ọba gan tó rọ́ ọmọ ọba ni mí. Àmọ́ gbà míì, ẹ jẹ́ ká máa ṣọ́ ọ̀rọ̀ sọ. Ní tó ṣẹlẹ̀ yìí, ẹ lè dágbé mọ́. Torí mo gbọ́ nǹkan tí Elégùṣì sọ ńgbà kan. Ó ní àwọn kan tó bá tiẹ̀ ń fún yín lówó, àbí tẹ́ bá ti torí pé ẹ fẹ́ support Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ò ní kẹ́ sọ̀rọ̀ sí gbogbo ọmọ Yorùbá. Ọba ni ẹ́, olówó lọ́wọ́, ọmọ ọba ni ẹ́, òbówó ńlẹ̀ ni. Tó bá wá bówó ńlẹ̀, yẹn ò ní kó bá wa sọ̀rọ̀ anyhow, àbí kó bá ọmọ Yorùbá sọ̀rọ̀ anyhow, torí kò sẹ́ni tí ń bọ́ kábíyèsí, ò bọ́ ẹnì kankan. Ọmọ Yorùbá là wà, àwa ò dẹ̀ ní gbà kílẹ̀ Yorùbá lọ. Irú àwọn statement tó make, Ọba Elégùṣì, statement tó lè balẹ̀ Yorùbá jẹ́ ni, torí ọmọ Yorùbá ní Sunday Igboho tó fọgbọ́n sòkò sí. Ó yí àwa oní tí Yorùbá bá ń lọ, Èkó ò ní lọ. Èkó tí ò ní lọ ẹ̀ làwọn Ìgbò fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ yẹn. Tó o bá jọmọ Èkó yẹn, ò indicate wípé èèyàn kan ló ní Èkó. Yorùbá ló ní Èkó, kò belong to ọmọ Ìgbò. Ọmọ Ìgbò tí ń fọwọ́ lálẹ̀ fún yín sìn, kí lẹ rí ṣe sí? Yorùbá ló ní Èkó, kò belong to ọmọ Ìgbò. Àwa ti rí oríṣiríṣi àmọ́ ìtàn Èkó. Kódà níbi táwa bá dé, a tún mọ̀ tó Èkó ju ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin ọmọ Èkó lọ. Tá a bá sọ̀rọ̀, ẹ máa bú wa. Àsìkò yóò ń ṣe àsìkò ìjà. Gbogbo àwọn akínyàn pọ̀pọ̀ tẹ kó jáde tí wọ́n rò pé wọ́n ń tún ilẹ̀ Èkó ṣe, àbí nítorí pé àwọn kan ò dìbò fún APC ò ní wọ́n fi ń ṣe nǹkan tó ṣe, wọ́n ń ba nǹkan jẹ́ ni. Ẹ bá gbogbo wọn sọ̀rọ̀. Gbogbo wọn tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ mọ̀ pé wọ́n wà ní in charge pé kọ́ máa búyàn káàkiri lórí Facebook, ẹ bá wọn sọ̀rọ̀. Tí ọmọ Ìgbò bá gba Èkó mọ́ wa lọ́wọ́, ẹ̀yin tẹ́ máa jìyẹ nínú ẹ̀yin olórí Yorùbá máa pọ̀ gan o. Ẹ̀yin tẹ́ máa jẹ́ ànínà ìbọn ti yẹ ẹ̀ tẹ́ máa jẹ́ ó ń ṣe press up lọ́wọ́ ni. Labour Party lórí láyà, wọ́n win ní presidential election nínú Èkó nítorí ìwà tẹ́ ń wù ni. Àmọ́ wò wá ní dákẹ́ nítorí pé ọmọ Yorùbá nation là wá. Gbogbo àwọn police dog yín tẹ́ kó síta, wọ́n tún lérí pé táwa tá à ń ṣe Yorùbá nation bá wáyé lé, àwọn máa nà wá, àwọn máa pa wá, wọ́n threatening. Àmọ́ gbogbo ẹ̀ làwọn náà ti ní lọ́wọ́, ó dẹ̀ ti wà ń fa ìtorí ẹlòmíì máa fi ọ̀rọ̀ ẹnu máa fi kó bá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ń dúró lórí Yorùbá nation. Yorùbá nation tẹ́yìn wo ìgan, ó wà lára nǹkan tó tó ẹ̀pù bàbá Tinubu. Tí ó bá yé yín, máa gé díẹ̀ fún yín. Àwa ríran ọjọ́ ọ̀pọ̀lọpọ̀ nu yín lọ. Ìdí tí gbogbo àwọn Haúsá fi dìbò fún yín ni pé wọn ò fẹ́ káwa lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa tún gbé kinní ẹ̀gbà another dimension. Gbogbo election tẹ́ ẹ rí mú ní Kánò, Sokoto, Kaduna yẹn, nítorí àwa táwa ń jà fún Yorùbá nation lẹ ṣe rí gbogbo yẹn. Ara nǹkan tó dẹ̀ jẹ́ kẹ́ lose Èkó nìyẹn, nítorí pé àwọn Ìgbò ti gàǹgàrà wọn, wọ́n ti brainwash àwọn ọmọ Yorùbá. Gbogbo àwọn bàbá wa Ayọ̀ Bánjí, àwọn bàbá àwọn Bánjí, àwọn Bọ̀dé George and co, gbogbo àwọn bàbá yẹn, bàbá yẹn, ẹ̀ ṣe dáadáa o. Àsìkò tó yẹ kẹ́ ẹ wà yìí, àsìkò tó yẹ kẹ́ ẹ máa tọ́ wa sọ́nà ni. Nǹkan tẹ́ tí ń lò bọ́lé ayé yẹn, ẹ̀ lè lò mọ́. Àsìkò tó yẹ kẹ́ jókòó kan ru kọ́ fún yín ní bread and tea láàárọ̀ ní gbígbóná fẹ́rẹ́fẹ́, kọ́ dẹ́yìn fún yín. Tó bá jẹ́ dòdò ní àbíṣu kan fún yín, àsìkò yìí ni. Àsìkò tó yẹ kán ru ẹ̀fọ́ ẹlẹ́gùúsí fún yín lọ́sàn-án, kẹ́ jàmọ̀là tó fẹ́lẹ́ àbí fùfú, àsìkò yìí ni. Àsìkò tó yẹ pé tó bá dalẹ́, Kẹ́kọ̀ọ́ jẹ èso, kẹ́ jẹ fruit, kẹ́ mú bóyá tíì díẹ̀, kẹ́ jẹ nǹkan tó light, kọ́ gé pineapple fún yín, kẹ́ mú, kẹ́ sùn, kẹ́ jẹ, kẹ́ wo TV. Àsìkò tó yẹ kó máa gbé yín lọ sí basketball court lélẹ̀. Àsìkò tó yẹ kẹ́ máa lọ síbi table tennis, kẹ́ máa fi ṣeré lélẹ̀. Àsìkò tó yẹ kẹ́ máa lọ wo movie, àsìkò yìí ni, nítorí ẹ lè lo nǹkan tẹ́ ẹ ti lò mọ́. Àwa tá a jọmọ yìí gan ò lè lo nǹkan tá a ń lò yà á lè lò mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi ò ní pọ̀ tí máa fi kún ọ̀rọ̀ yìí. Labour Party, wọ́n ti lérí, wọ́n lé àwọn máa gba Èkó lọ́wọ́ wa. Yorùbá là wa, torí tá a bá wí, àwọn ọmọ Èkó, wọn máa forí bẹ́gò, wọn máa sọ̀rọ̀ kiri. A dẹ̀ ti ń sọ tipẹ́, wọ́n máa ní ààrẹ ń bú ọmọ Èkó, wọn ò dẹ̀ mọ̀ pàwọn ríran jù yín lọ. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ ń wòran, ẹ tètè fún support ní Èkó, ẹ tètè fún wọn ní support lẹ́kọ̀ọ́. Èmi ò sọ pé ká ẹ dìbò fún APC o, mi ò dẹ̀ ní ká ẹ dìbò fún PDP o, bọ̀ láàrin méjèèjì yẹn, election yóò gbọ́dọ̀ kọjá bẹ̀. Ṣèbí Fúnkẹ́ Akíndélé, ṣèbọ́ ọmọ wa náà ni, Yorùbá ni, ọmọ Òkòdú ni. Káwọn ọmọ Yorùbá dìde. Ẹ má ti torí pé bóyá APC kan ṣẹ̀yìn kẹ́ ẹ lọ kó election yín fún Labour Party. Kàkà bẹ́ẹ̀, ẹ darí election yín sí PDP. Ẹ má torí pé PDP ṣẹ̀yìn kẹ́ lọ kó election yín, kẹ́ lọ kó fún Labour Party. Ọlọ́gbọ́n lèmi o, mo dẹ̀ máa ń boast lórí ẹ̀ torí mò ń gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ má ti torí ẹ̀ kẹ́ lọ gbé ìbò yín nítorí pé PDP ṣẹ̀yìn, ẹ gbé ìbò yín, ẹ gbé lọ fún Labour Party. Ẹ dìbò fún APC, ẹ dìbò fún PDP. Ọmọ àlè lọmọ Yorùbá tó bá ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo àwọn bàbá tó ń jáde, àtún wá mọ̀ páwa tún lè gbọ́n ju àwọn bàbá wa lọ. Ṣé kán wá gba Èkó mọ́ wa lọ́wọ́? A sì ń sọ̀rọ̀ darandaran àti ìkú ń bẹ̀. Ọ̀rọ̀ àwọn darandaran tó ń pè ní darandaran la sì ń sọ tá àti ìkú ń bẹ̀. Wọ́n ti rà dájì, àwọn yẹn ti níbi almost 60% lẹ́kọ̀ọ́. Ọmọ Ìgbò gan ti ní more than 40%. Àwa tá a jẹ́ Yorùbá gan àní 10% lẹ́kọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀? Gbogbo lílẹ̀ ti tà tán, gbogbo ọ̀nà lẹ ti tà tán. Ẹjọ́ mi kó má pọ̀ jù. Ẹjọ́, gbogbo ẹ̀yin ọmọ wa ní EndSARS tí wọ́n ṣẹ̀, tí àwọn Ìgbò brain wash yín tó ní kẹ́ ẹ wá dìbò fáwọn lórí Labour Party, ẹjọ́ tó lọ, ẹ padà sílé. Tẹ́ ẹ bá dìbò fún APC, ẹ dìbò fún PDP. Tẹ́ ẹ bá dìbò fún PDP, ẹ dìbò fún APC. Èmi ò gbowó lọ́wọ́ ẹnìkankan ọ̀bọ̀ tó lóṣèlú kan bá gbé owó wá sí, màá gbà lọ́wọ́ ẹ̀, màá dẹ̀ campaign fún gbogbo alájọ lówó. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa ni. Ẹ wo owó tán náà ń generate lẹ́kọ̀ọ́, ẹ wo irú owó tán ń generate lẹ́kọ̀ọ́. Ogun State tá a tún gbójúlé, owó tán ń jẹ. Ọmọ Ìgbò ṣe lọ sí Ọ̀yọ́ State kán làwọn fẹ́ jáde débi pé ọmọ Ìgbò tún gbé wa lọ sí kóòtù ní House of Assembly lẹ́kọ̀ọ́ wípé à ń sọ Yorùbá. Ẹ̀yin lẹ fà á, ẹ̀yin bàbá yìí lẹ fà á, ẹ̀yin lẹ fún wọn láyé jẹ. Wọ́n ti ń gbowó wá fún yín. Èmi gangan fúnra mi, ilé mi ti fẹ́ fi rent sọ fọmọ Ìgbò last week. Mo ti pè wọ́n wípé wọn gbọ́dọ̀ gbé fún Ìgbò mọ́. Ìgbò must go. Plan ọmọ Ìgbò ò dáa fún wa nílẹ̀ Yorùbá. Ẹ má fi lé rent fún wọn mọ́, ẹ má talé fún wọn mọ́. They must go lọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tá a wà ńlẹ̀ yìí, Ìgbò must go ni. Wọ́n ti kọjá àyè wọn, wọ́n ti jẹ́ ká mọ orú èèyàn tó jẹ́. Èmi ti sọ fún yín láti lẹ̀ pé ọmọ Ìgbò, Ìgbò ń ṣe kúre nílẹ̀ kóòtù òjíire. Ìgbò wọn ní nǹkan kan tó fẹ́ offer Yorùbá ju pé kó bá tiwa jẹ́ lọ. Gbogbo wọn tó bá ti wá fẹ́ Ìgbò lóyàwó, tó bá fẹ́ Ìgbò lọ́kọ, má bínú o. Yorùbá must stay, Igbo must go. Ntẹ̀dẹ̀ ń sọ yẹn, you guys should go back to your Biafra land. You be continue shouting, "No Igbo, no vote in Biafra land, no vote in Biafra land." Ẹ wá recruit ara yín. You guys bring yourself back to Lagos. You make every money in Lagos. Ẹ jẹ́ èèyàn ní Lagos, ẹ níyàwó ní Lagos. You be a millionaire in Lagos. Why can't you stay in your father's land? East ó yàtọ̀ sí West. Ẹ lè cross all the way. Ẹ mọye river tẹ fò. Ẹ̀yin ọmọ Ìgbò, ayé yín ò ní dáa. Ẹ wá ń lẹ́nu fáwa. Ẹ ti fẹ́ sọ́dọ̀gùn o. Tẹ bá dẹ̀ sọ́dọ̀gùn, ọmọ Ìgbò ẹ̀ lẹ́nu bẹ́ẹ̀ bọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú APC, ṣe láwọn akíyàn pọ̀pọ̀ tó ń bọ̀tà, tó ń bú àwọn èèyàn kiri, ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n máa bá aṣẹ́ jẹ́ fún yín o. Àbọ̀rọ̀ lásán fọ́bọlúàbí o, tó bá dénú ẹ̀ adòdìdì. Mo tún ń bọ̀ pẹ̀lú part two.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.